Tó o bá tí ì tó ẹni ọkùnrin tàbẹ́ni obìnrin tó o lè ní ìgboyà láti mú ọkọ tàbí ìyàwó lọ sílé, mọ́ dédìí ẹ̀ rárá o. Yẹn boyfriend àti girlfriend, ibi tá a ti bẹ̀rẹ̀ pé a fẹ́ fẹ́ra ẹni, ìrìn àjò àkọ́kọ́, mọ́ wulẹ̀ dédìí ẹ̀ o. Tí ẹni tí ń bá ṣẹlẹ̀ tí àwọn ẹbí ẹ tí wọ́n ní details obìnrin yẹn àbí ọkùnrin yẹn lọ́wọ́, tó bá di wàhálà, ẹ ní lè bọ́ ńbẹ̀ o. Ṣé ẹ rántí tọmọbìnrin kan tó wà níléèwé táwọn òbí ẹ̀ ò rí láàrin ijọ́ 3, tí wọ́n wá pe nọ́mbà ẹ̀ títí tí wọn ò rí? Ọ̀dọ̀ boyfriend tó wà lẹ́kọ̀ọ́, boyfriend àti ìyá boyfriend ní wọ́n lọ fi padà ṣògùn owó ní Ìkòyí ilé. Bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn o. Tó o bá ti lè mú ọkọ tàbí ìyàwó, mo mean girlfriend, boyfriend, kódà ọkọ ìyàwó, déwájú èèyàn bíi méjì mẹ́ta tí wọ́n lè dá mọ̀, mọ́ wulẹ̀ dédìí ẹ̀ o. Mọ́ fẹ̀mí ara ẹ̀ ṣòfò, mọ́ ta ẹ̀mí ara ẹ̀ ládàánù, torí pé n tó wà ń ta ń sìn, àìmọye àwọn ọmọ tó jẹ́ pé wọ́n á ní mọ̀ dágbére fẹ́nì kankan, wọ́n fẹ́ fi rọ́pò owó wọn tó ti ń ṣá lọ ni o. Àbọ̀ mi rèé o,